You guys, I want to believe that majority of you must have known about Sunday Igboho. You know, he's a very popular personality. And Sunday Igboho, I know we know the kind of influence that he has, the kind of connection, and we know the kind of thing he can do. So Sunday Igboho have made it very clear that he has the capacity, he has the ability to go about the rescuing of those kidnapped children. But all he needs is a permission from the state government. And one thing I've come to understand about this whole thing, something I've been sensing and I've seen it to be the thing that is going on in this country. You see politicians, you see our leaders, they are just playing gamble with us, the citizens. They are just playing gambles, they are just doing gamble with the innocent citizens. That is what I see in this whole thing. Okay, now someone is saying that he can go about the rescue of these children, but you don't want to give this person permission. Okay, now some people are saying that this Sunday Igboho is not really a straightforward person. That this thing is saying it just for him to have an opportunity to get an offer from the state government. That he's saying that he will not actually do that which he claims that he's going to do, but he's just looking for an opportunity to gain an offer from the state government. Okay, now if maybe that could be the case, that Sunday Igboho is just claiming to have everything in place to rescue those children. And we all know that it will not be an easy task. You know fully well that this set of persons that keep these children, they have something, they have a target and they have a demand. So not until that demand is being met, they will not let go of these children. Unless maybe they are being targeted and attacked for these children to be rescued. That is the only way these children can be free without meeting that demand. So how is it possible for Sunday Igboho to go about this? So if he really claimed that he can do it, why not give him a trial? You understand? If Sunday Igboho can really do this, why not give him a trial? Because they used to say there's no harm in trying. So if Sunday Igboho can do this, why not give him a trial? So people are just assuming. So people are just assuming things. But you don't really know this person. You don't really know what he's capable of. You don't know the kind of connection that he has. So we have to give him a trial. So that is my own take in the whole thing. So we have to give him a trial. Because we do not used to just accept it as people are saying that he's looking for an offer from the state government. That is why he's claiming that which he cannot do. You understand? You don't need to just write off somebody like that and look down on somebody like that. You give him a trial first. But the other thing that we have to look at, we didn't really give him that permission. We didn't really give him the go ahead. We didn't really give him the go ahead. This issue of meeting the demand or going to attack these people to get those children, which do you think will be possible? And which method is he going to use? And even as he's planning this thing, there's a possibility of his plans to be leaked to those persons. So let's just give him a try to see what he can do before we start concluding, before we start making other narrations. So that is what I just think in this whole thing. I think we have to give him a trial. The state government, it's just that the state government, they already have this fear that if they do not go about this thing properly, then if they do not go about this thing carefully, it may end up, we may end up losing those children, and that is their fear. So now they may not fully trust Sunday Igboho on this kind of a task. So that is the more reason why they will not grant him that they will not give him the permission to go about it. Instead, they will like to go with the uniform, they like to go with the soldiers if they are going to go and make a rescue. I know that they will prefer using the soldiers to achieve that than the entrusting such a duty on an individual that have maybe one or two some group of persons. So I know that that is the case. But we did give him the permission, and let's give him a try to see what he can do. You know that we bring about the freedom of those children. Now let's, in case you have not come across that video, now let's watch the video and see for yourself and tell me what you think. What do you actually think? Do you think Sunday Igboho can get this done, or do you think the federal government, especially the state government, do you think they should give him the permission to go about this task? All right, guys, you have your thoughts on this. I'll see you in the next video.
Èmi ò lè béèrè owó. Mo ní mo sọ mí dára tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn máa lọ. Wọ́n ní ká ní sùúrù pé tá a bá ṣe gàràgàrà ọmọ àti accept dìgbà wo. Governor mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán ni sí mi, wáyé tí ò fàyè gbà mí kí n wọ bẹ̀. Governor tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo Mo arrange Ìrù Ẹkùn Security Network. Federal government gbà mí láàyè. Bí mo ṣe announce kìíní yẹn tí federal government gbà mí láàyè, state government ń sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kọjá òun. Federal government kọjá ṣé ìwọ wà ń bẹ wọ́n jiyàn gbé wọ́n sórí nìkan mọ àwọn tó ń dẹ̀ jiyàn gbé àwọn àyè lọ bá wọn kájọ jà sórí nìkan ṣe mọ dó dẹ̀ nìkan kẹ́ pé bọ̀ kọ́mọ̀dé pé mo tún dọ́wọ́ ohun tó ṣe nìyẹn. Ọ̀pọ̀ gbogbo alamọ́tọ́ ṣẹlẹ̀ nínú ilé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì ni. Nígbà tó bá rẹ̀ gbogbo àmọ́ tójú mi rí bí ọdún 5 lẹ́yìn ìgboro tí mo nẹ́ẹ̀dẹ̀ lọ́mọ, mo níyàwó, béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyẹn sòkòtò àti ìyàwó pé sọ̀rọ̀ ìyá wèrè ṣé wọ́n fẹ́ jí wọ̀ táwọn fẹ́ jí mi gbé ta èmi nìkan ẹ̀ lè jí mi gbé, èmi tí mo tún ń rìn tí mo ń kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan ẹ̀ lè dá mi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ́wọ́ tèmi náà tó fẹ́ kí ló fẹ́ fi jí mi gbé? Kí ṣé drug tí wọ́n mú lóró pé èmi lè mọ́ mu drug orí mi pé ju tẹ lọ. Then àwọn ọmọ mi ò sí níbi tẹ fẹ́ jí gbé lọ́mọ kankan Nàìjíríà ṣé lọ gbé wọn Canada náà lọ gbé Germany, but àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa ta faralẹ̀ ká wọgbó tí wọn kájọ jà kí gbé wa fi kéèyàn mọ bọ̀ láti Ìbàdàn ṣékòó kọ́kàn rẹ̀ mọ́ balẹ̀, kéèyàn mọ lọ láti Ìbàdàn lọ sékìtì kẹ́mi rẹ̀ mọ́ sí pìpìpì. Gbogbo géèmù tó ń gbá yìí nísìn, èmi mọ̀ dájú dọ́dọ̀ lọ́hùn pé géèmù òṣèlú ni. Àwa dẹ̀ rí aláti cooperate. Igi yóò da ayọ́ná tọ̀wọ́n da ayọ́sọnù kò lè jọ́ bí jìnnà. Ẹ wo dúró tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, tàbí só ti da dìsẹ́ náà ni àmọ́ fọdún yìí dún ni. Ṣé ìjọba Buhari dá? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine hundred and something naira, ó bá epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bíi one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ.